Ìjà àárín Ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọ́jà, àti Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Lẹ́kan Moshood Balógun, àwọn ìjòyè Olùbàdàn 10 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọdọ̀ba àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, ó mà tún ti ń lágbára sí i pẹ̀lú bí ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Sẹ́nẹ́tọ̀ Rasheed Ládọ́jà tó lọ jẹ́rìí fún ní ilé ẹjọ́, ìyẹn ilé ẹjọ́ tí Ládọjà gbé Olùbàdàn àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ, Ọ̀gbẹ́ni Pópóọlá Lateef, bó ṣe tú àṣírí pé Olùbàdàn ilẹ̀ Ìbàdàn ó ti ń wọ ọgbọ́n báyìí bí yóò ṣe gba oyè Ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn kúrò lọ́wọ́ Sẹ́nẹ́tọ̀ Rasheed Ládọjà. Gẹ́gẹ́ bí àṣírí náà ṣe tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, lára àwọn ẹlẹ́rìí tí Ládọjà pè sí ilé ẹjọ́ tó pé Olùbàdàn, àwọn ọba tuntun àti Ṣèyí Mákindé lọ, òun ló ti pe Lateef Pópóọlá gẹ́gẹ́ bí ẹlẹ́rìí àtàwọn tí yóò jẹ́rìí ta gbé. Nínú ọ̀rọ̀ tí Lateef Pópóọlá sọ nílé ẹjọ́, ìyẹn nínú ìbúra tó bú, inú jẹ́ kó di mímọ̀ pé àwọn ti gbọ́ àṣírí pé Olùbàdàn ó fẹ́ gba oyè Ọ̀tún Olùbàdàn kúrò lọ́wọ́ Sẹ́nitọ̀ Rashidi Ládọjà, tí kò sì fẹ́ kó jẹ́ Olùbàdàn, ìyẹn pé kò fẹ́ kí ipò Olùbàdàn kàn mọ́. Lateef Pópóọlá ní ìgbésẹ̀ léwu púpọ̀ àti pé ó lè dá wàhálà ńlá sílẹ̀ ní ìlú Ìbàdàn. Lẹ́yìn tó tú àṣírí yìí, ó ní kí ilé ẹjọ́ kí wọ́n jọ kí wọ́n fagilé ìyànsípò àwọn ọba mẹ́wẹ̀ẹ̀wá náà, nítorí ní inú òfin ìlú Ìbàdàn, ọba kì í pé méjì nìbàdàn, Olùbàdàn nìkan lọ́ba, àti pé Olùbàdàn àti Mákindé wọ́n fẹ́ da ètò tí gbogbo ayé màálù Ìbàdàn tán mọ̀ wọ́n mọ̀, wọ́n fẹ́ dàrú báyìí.